Dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfa àtàwọn àgbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday, aago 10 sí 10:30 àárọ̀ làǹfààní ètò Wọlé Ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV, Muri International Television. Wọlé Ọlá, 10 to 10:30 a.m. every Sunday. Wọlé Ọlá, àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
Salamu aleykum, Sister Koyumo.
Wa aleykum salam.
Mo gbọ́ pé ẹ̀yin náà ń jẹ̀ràn hajj tó ń bọ̀ lọ́nà.
Insha Allah.
Èló lẹ ti wá san báyìí o?
Ah ah, Àràfá tí a máa gùn ní oṣù June ni màá tí wàá máa sanwó ẹlẹ́ nísìn. Tó bá yá mi, màá sanwó jọ.
Ṣé ò tí ì gbọ́ pé lẹ́yìn March 29, 2024, àjọ National Hajj Commission of Nigeria sọ pé ó ṣeéṣe káwọn má gba visa fẹ́nikẹ́ni mọ́ tó ń fún ti hajj tó ń bọ̀?
Ah!
Ọ̀rọ̀ ha kọ́ lélẹ́yìí, àpò rẹ ni kò yẹ̀ wò. Bẹ́ẹ̀ ni o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tẹ̀lé Hajj Mọ̀sùrù Consolidated Travels Limited lọ sí hajj tó ń bọ̀ lọ́nà, ẹ rí dájú pé ẹ san ₦4.5 million owó àkọsan gẹ́gẹ́ bí NAHCON ti ṣe là á kalẹ̀. Hajj Mọ̀sùrù, iléeṣẹ́ alálàájì tá a ti mọ̀ pẹ̀lú hajj tó ń ti súnà, àwọn àfáà tó dáńtọ́ ló ń kérò wọn ṣiṣẹ́, ibùgbé tó dára nílùú Mọ́kà tó ń ti Mọ̀dínà tí kò jìnnà sí ara gbogbo ibi tó yẹ kẹ́ ẹ dé lákòókò iṣẹ́ hajj lẹ máa dé láì yọbì kan sílẹ̀, insha Allah. Ẹ tètè máa lọ gba fọ́ọ̀mù yín ní Àjàdílàwà Central Mosque, 24 Tokunbo Street, Lagos Island, 08023364653, 08023364653. Hajj Mọ̀sùrù Consolidated Travels Limited, èyí ni ó sanwó, má jẹ́ kó dọ̀la o.
لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا.
Rashma Global Services pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Airtel Nigeria Limited, wọ́n tún gbé tuntun dé. Ra èyíkéyìí fóònù alárànbarà lọ́dọ̀ wa. Àwọn fóònù tó ń lálòpẹ́ yàtọ̀ sí fóònù tó máa ń gbóná tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé sínú deep freezer kórè ò tó wálé. Ra àwọn fóònù alárànbarà pẹ̀lú owó tí ò gani lára. San owó fóònù ẹlẹ́sẹ̀kẹsẹ̀ tàbí kó san díẹ̀díẹ̀ fóṣù 6 gbáko. Bákan náà la ṣe SIM registration, upgrading of SIM, SIM swap, wá ra data olówó pọ́ọ́kú, MiFi, router, NIN registration tí kì í lani lóògùn. Rashma Global Services Airtel Nigeria Limited kalẹ̀ sí 22 Tapa Street, by Freeman Street, Lagos Island, ìpínlẹ̀ Èkó, àti 2 Oníkẹ́pọ̀ Street, by Ali Street, Ìtafájì Market, Lagos Island. Láti ra fóònù tí yín, SIM registration, SIM swap àbí upgrading of SIM, data lọ́pọ̀ pọ̀yọ̀kú, MiFi àti router, ẹ pè 08023836829 tàbí 07034726301. Láì gbàgbé, 08023328385. Rashma Global Services Airtel Nigeria Limited, ìgbádùn díjítà tí kì í lani.
Ìkòkò àkúfọ̀ o, ó dèrò àkìtàn o.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
Salamu aleykum, Sister Koyumo.
Wa aleykum salam.
Mo gbọ́ pé ẹ̀yin náà ń jẹ̀ràn hajj tó ń bọ̀ lọ́nà.
Insha Allah.
Èló lẹ ti wá san báyìí o?
Ah ah, Àràfá tí a máa gùn ní oṣù June ni màá tí wàá máa sanwó ẹlẹ́ nísìn. Tó bá yá mi, màá sanwó jọ.
Ṣé ò tí ì gbọ́ pé lẹ́yìn March 29, 2024, àjọ National Hajj Commission of Nigeria sọ pé ó ṣeéṣe káwọn má gba visa fẹ́nikẹ́ni mọ́ tó ń fún ti hajj tó ń bọ̀?
Ah!
Ọ̀rọ̀ ha kọ́ lélẹ́yìí, àpò rẹ ni kò yẹ̀ wò. Bẹ́ẹ̀ ni o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tẹ̀lé Hajj Mọ̀sùrù Consolidated Travels Limited lọ sí hajj tó ń bọ̀ lọ́nà, ẹ rí dájú pé ẹ san ₦4.5 million owó àkọsan gẹ́gẹ́ bí NAHCON ti ṣe là á kalẹ̀. Hajj Mọ̀sùrù, iléeṣẹ́ alálàájì tá a ti mọ̀ pẹ̀lú hajj tó ń ti súnà, àwọn àfáà tó dáńtọ́ ló ń kérò wọn ṣiṣẹ́, ibùgbé tó dára nílùú Mọ́kà tó ń ti Mọ̀dínà tí kò jìnnà sí ara gbogbo ibi tó yẹ kẹ́ ẹ dé lákòókò iṣẹ́ hajj lẹ máa dé láì yọbì kan sílẹ̀, insha Allah. Ẹ tètè máa lọ gba fọ́ọ̀mù yín ní Àjàdílàwà Central Mosque, 24 Tokunbo Street, Lagos Island, 08023364653, 08023364653. Hajj Mọ̀sùrù Consolidated Travels Limited, èyí ni ó sanwó, má jẹ́ kó dọ̀la o.
لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا.
Rashma Global Services pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Airtel Nigeria Limited, wọ́n tún gbé tuntun dé. Ra èyíkéyìí fóònù alárànbarà lọ́dọ̀ wa. Àwọn fóònù tó ń lálòpẹ́ yàtọ̀ sí fóònù tó máa ń gbóná tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé sínú deep freezer kórè ò tó wálé. Ra àwọn fóònù alárànbarà pẹ̀lú owó tí ò gani lára. San owó fóònù ẹlẹ́sẹ̀kẹsẹ̀ tàbí kó san díẹ̀díẹ̀ fóṣù 6 gbáko. Bákan náà la ṣe SIM registration, upgrading of SIM, SIM swap, wá ra data olówó pọ́ọ́kú, MiFi, router, NIN registration tí kì í lani lóògùn. Rashma Global Services Airtel Nigeria Limited kalẹ̀ sí 22 Tapa Street, by Freeman Street, Lagos Island, ìpínlẹ̀ Èkó.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطيع الله ورسوله فقد فاز فوزا عظيما. فخير الكلام كلام الله وخير هدي هدي نبينا مصطفى محمد
صلى الله عليه وسلم.
وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلال وكل ضلالة في النار فالعياذ بالله من ذلك. Tó, adúpẹ́ fún Sátì Rámánì.
Tó ní ká wáyé taráyé wá, tàbá wáyé tá ò wúlò, ta ni ó pò Olúwa lẹ́jọ́?
Tàbá wáyé táwọn mutí,
Ta ni ó pò Olúwa lẹ́jọ́?
Tàbá wáyé táwọn mugbó,
Ta ni ó pò Olúwa lẹ́jọ́?
Tàbá wáyé táwọn ṣẹbọ,
Ta ni ó pò Olúwa lẹ́jọ́? A dúpẹ́ fún Sátìrámánì tó ní ká wáyé taráyé wá, tàbá wáyé tá ò lẹ́sìn, ta ni ó pò Olúwa lẹ́jọ́?
Adúpẹ́, adúpẹ́ tọ́lọ́run bá ní ká wáyé ká wá sìn òun, torí pé ó pa wá láṣẹ bẹ́ẹ̀ ni. In Quran 51:56, Allah said, "I have not created men or jinns except for the purpose of worship." Olúwa ní mi ò déèyàn àtàǹjànú lásán, mo dá yín kẹ́ wá sìn èmi Ọlọ́run ní. Quran 2:21 bákan náà ní ẹ lọ sílé ayé, ẹ lọ sìn mí, èmi ni mo dá yín àti àwọn bàbá yín. I'm the Lord that created you and your forefather. So we are in this world to worship Almighty Allah and to follow His commandment. Tó Ọlọ́run bá wa paná adẹ́bọrẹ́, bá wa rẹ bídíà àṣetánì ńlẹ̀, bá wa gbé súnà Ànábì wa Muhammad ga. Gbogbo àwọn àfáà dáadáa dáadáa, Fadila Sheikh Mustapha Sunusi, Fadila Sheikh Ridwan Ọlárẹ̀wájú Sọ̀yẹ̀nù tọ́jú onísábàbí ìmọ̀nà tàwa àti gbogbo àwọn àfáà ilẹ̀ Yorùbá pátápátá, Ọlọ́run bá wa foríjì tó ti kú nínú wọn, ètò ń bẹ láyé jẹ́ kẹ́mi wọn gùn láti tàlàáfíà. Ọlọ́run káwọn àfáà wa o.
Àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kún kẹ́kẹ́.
Ọlọ́run káwọn àfáà wa.
Àwọn tó kọ́ wa ní súnà tó yéyéké.
Allahu gayatuna wa rasulu sayyiduna wa qudwatuna wal Qur'ani dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillah asma amanina. Walitakun minkum ummatun yad'una ilal khair wa ya'muruna bil ma'rufi wa yanhauna 'anil munkar wa ulaika A dúpẹ́ fún Olúwa tó ṣe sábàbí ìmọ̀nà wa, tó ní ká tó máa wá bọ́ sórí afẹ́fẹ́ láti máa káwọn èèyàn ní ta àgbáyé wa ṣe.
humul muflihun.
Bàbá wa Dr. Murtada Gbadega Busari, wàràfàánà mọ́kànlá àlíyá lálàmọ́ mi inshallah. Bá ṣe máa sọ pé 2008 lẹ́ni kí n máa bọ̀ láti Ìsàlẹ̀ Èkó, ní gbogbogbò Ìsàlẹ̀ Èkó, máa bọ̀ lẹ́ẹ̀máa TV. Látìgbà náà láti wá wà ń bí pẹ̀lú bàbá wa Alhaj Abduljalil Akande Akande Animashaun, CEO Alujat International. Látìgbà náà ni màmá wa Alhaja Rukayat Abuke Kasali, bàbá wa Alhaji Abdulyekin Ọlọ́bàkàrẹ̀, àwọn mẹ́ta tí wọ́n pa ọ̀pọ̀ tó ń ṣe tọ́jọ́ tìní, Asharafa Salman, Ajiwa Abdulaziz Adigun àti bàbá wa Alhaja Tawakatu Àjọkẹ́ Àní Bàbá. Ọlọ́run, wọ́n ń ṣe nírántí ọkọ wọn Abdulaziz Delhi Àní Bàbá. Malo Petroleum Nigeria Limited, àgbàgbé ẹ̀yin náà, àtàwọn màmá, àtàwọn ọmọ màmá Mariam Olúfúnkẹ́ tí wọ́n ti já láìsí, Ali Lukman àti Nurudeen. Gbogbo yín la dúpẹ́ fún. Gbogbo yín náà ẹ máa support ètò wa, Ọlọ́run á máa support tẹ̀yin náà. Ẹ máa ń gbé àwọn àkáǹtì yẹn wá. Ẹ ní bí ò bá sí ibà àsìkò ní sí ibà àlá, torí pé ẹ̀yin wà ń bẹ̀ làánà fi wà níbí. Lénìí àsìkò fi bẹ́ẹ̀ sí fún wa. Apẹ́ká tó bẹ̀rẹ̀, a máa máa lọ àsìkò náà padà. A fẹ́ ká fi àpótí lédìí àbí ká fi ìdí lápótí. Àmọ́ o, àwọn tá a bá láníyàn láti lọ Mẹ́kà, state ní international ní, ẹ lọ deposit 4.5 fún àwọn tẹ́ ẹ fẹ́ bá lọ before ending of December. Ẹ lọ deposit 4.5 before ending of December. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ lè máa ráyè lọ ní 2024. Ẹ lè pè mí lẹ́yìn ètò, àtúnṣe àlàyé. We are discussing today how to achieve religious tolerance in Nigeria among the adherents of different faiths. How do we have to have religious tolerance? A lè ní àwọn Hindu, torí ọmọ India tó bá wá bí, tó bá pé Hindu lẹ̀sìn, a máa practice nínú ilé. A lè ní àwọn Jew, but the prominent three religion in Nigeria are the Muslims, the Christians and the traditionalists. Àwọn ẹ̀sìn tó gbajúmọ̀ mẹ́ta tó máa sábà jáde ní Nàìjíríà, Ẹ̀sìn àlàáfíà tá a mọ̀ sí ẹ̀sìn mùsùlùmí táwa ń ṣe, ẹ̀sìn ọmọ ẹlẹ́yìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn ìbílẹ̀. Àwa ń pè lẹ́sìn ìbílẹ̀ nítorí pé kì í ṣe ẹ̀sìn àbáláyé. Nàìjíríà kọ́ lọ́lọ́run kọ́kọ́ dá nínú gbogbo ìwé ìtàn. Even gan Oòduà tẹ́ ń so wá mọ́ yẹn, ìtàn jẹ́ ká mọ̀ wípé Oòduà báwọn èèyàn 16, ọ̀kan ní 13, ó ṣáà báwọn èèyàn nílé Ifẹ̀. The reason why we are calling them ìbílẹ̀, not àbáláyé, is that the so-called our forefather Oduduwa met some indigene at the place called Ile-Ife today. Ara living witness Onishi Frederick Akínrùntàn Ọbátẹ́rù tí wọ́n lé epo Obat Oil, ó yìí máa ń claim pé àwọn làwọn ní Ilé Ifẹ̀. Báwọn náà ṣe kéré mọ́ yìí, àwo drama Chief Dúró Ládìpọ̀ tí wọ́n dramatize ẹ̀. So àmọ́ tá a fẹ́ lò lẹ́nu ni pé government should wake up to their responsibility, regulate religious activities. Now, alhamdulillah, you have NIREC, that is Nigeria Interreligious Commission, Nigeria Interreligious Committee or Commission or whatever they are called NIREC. Since Nigeria have registered and recognized Supreme Council of Islamic Affairs, Christian Association of Nigeria, Pentecostal Fellowship of Nigeria, these are the known organizations. Though they were voluntary, but the government do consult them when it comes to religious advices. Àwọn tá a dárúkọ yìí, tẹ́ ẹ bá rí bàbá wa Ọ̀jájá, Ọọ̀ni of Ifẹ̀, àwọn náà mọ àwọn tó máa pè náà tó register náà àwọn ẹlẹ́sìn ìbílẹ̀. Ohun tá a fẹ́ ni pé invite the traditionalists into the NIREC. Number one yẹn. For religious tolerance in Nigeria, do not limit it to the Christian and the Muslim. Invite the traditionalists. Ẹ pa àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà kàn náà máa attend the meeting yẹn, because wọ́n ní notion kan, wọ́n gbà páwọn làwọn ní ilẹ̀, wọ́n lè máa pàṣẹ lórí ilẹ̀ náà, fi máa oppress, náà fi máa subject any other adherent faith to their own wishes and caprices. Púpọ̀ nú àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ máa ń fẹ́ ń jẹ àwọn èèyàn nípa pé kán lè máa tẹ̀lé tí àwọn ń ṣe. So tó máa wá sí irú meeting yẹn, wọ́n lè mọ̀ pé ìjọba ló ń control ẹ̀sìn. One, in 1953 ní Tapa Street lẹ́bùté Mẹ́ta, ìgbàgbọ́ ní pé àwọn làwọn ní lọ́sọ sọ pé Bìsírí Àpalára o kò gbọ́dọ̀ wá ṣe wáàsí ńbẹ̀. Ó dẹ̀ lọ ṣe wáàsí ńbẹ̀, wọ́n pa, wọ́n gbókò ẹ̀ lọ. You can see they believe that the land belongs to them, and they want that preacher, Bisiru Apalara, not to come to Tapa Street, Ebute Metta, to preach. And the man later went to that place and was killed. To today, nobody can find his corpse. So àwọn traditionalists, ẹ láti pè wọ́n ṣàkíyèsí pé constitution ló ń rule Nigeria, not Bible, not Quran, not oracle. And the security agents for the police, the army, the navy, the air force, DSS, NCIA, all those who are responsible for the security of this nation, you must continue checkmate every excesses of religionists. Torí pé if not care is not taken, we just like you are sitting on the time bomb. 1953, wọ́n pa àfáà kan. Bó ti yẹ pé kán lè bá a mọ̀ pé ìjọba ló nílẹ̀, àwọn 11 ni wọ́n pa. 11 idolaters, 11 traditionalists was killed. Wọ́n dájọ́ fún wọn ní Nàìjíríà. Bàbá Awólọ́wọ̀ ní lọ́ọ̀yà wọn. They appeal to West African Court of Appeal l'Accra, wọ́n confirm death sentence wọn. In 2003 again, Sofan Akodo was killed in his house at Ẹ̀pẹ́. Ohun tó ń ṣe ẹ̀yìn Central Mosque wọ́n ti ń ṣe, wọ́n dẹ̀ wá wá sí almost 12 kilometres síbi tí arákùnrin yẹn ń gbé and eventually kill him. Àwọn traditionalists, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ yìí, wọ́n mọ̀ pé ìjọba ló ń control. Ọ̀sùpàtà dájọ́ fún 18 nínú wọn. 18 was condemned to death. Bó jẹ́ pé wọ́n wà ní kirikiri nínú tí kú síbẹ̀. So ẹni láti pe àwọn traditionalists sí NIREC, Nigeria Interreligious Commission or Committee, whatever they are. So kán lè máa ṣe wọn pé ẹ̀yin kọ́ lẹ nílẹ̀. Kódà kó kán ta ilẹ̀ fún ẹ, kó gba certificate, kó gba receipt, tó o bá ti gba C of O, you cannot claim the land. And if government want to use that land again, they can take it from you for utility, either bus stop, hospital, police station or whatsoever. So the traditionalists need to be enlightened, need to be educated that the land belongs to the government.
And they don't have the right to announce any curfew, which is called Oro. Nílùú Abẹ́òkúta, ọmọléke Sùlẹ̀ Abiola was shot dead on a motorbike by egungun. Ṣó yẹ kí egungun máa gbébọn dání, live live ammunition? A lọ sí meeting Central Mosque Abẹ́òkúta ńgbà náà lọ́hùn. Àwọn family ọmọ yẹn láwọn fẹ́ ṣẹjọ́, àwọn fún àwọn lọ́lọ́run lọ́wọ́. Ní Ṣàgámù, ó ní ìyàwó obìnrin tó pa kán láwọn àwọn ń ṣòro orin tó láwọn ṣòro. Ní Òṣogbo, àwọn community society wọ́n ń ṣe program níwájú mosque wọn, eégún pẹ̀lú èṣùgbèmí àbíkí ló ń jẹ́, wọ́n dẹ̀ lọ attack wọn bẹ̀, wọ́n pa ẹnìkan. Gbogbo márùn tí mo kà kalẹ̀, go and verify it. Àpàlára, Àkọ́dó, ọmọléke Òṣùlẹ̀ Abíọ́lá, community society lÓṣogbo àti Ìṣàgámù. Because you government, you fold arms when this atrocity is being committed, and you cannot force anybody to believe in your faith. Ọlọ́run bá ti pa wá láṣẹ rẹ̀, Quran 2 verse 155 to 256, ó ní bisimilahi rahman rahim, la ikraha fi din, qad tabayyana rushdu minal ghayyi, faman yakfur bitaguti wa yu'min billahi faqad istamsaka bil urwatil wuthqa la infisama laha, wallahu sami'un alim. There is no compulsion, there is no compulsion in Islam. You cannot compel anybody to believe in your faith. Kò sí jẹ nípa, kò sí jẹ nípa nínú ẹ̀sìn. Àwọn èèyàn mọ̀ yàtọ̀ láàrin right àti privileges. Mosque wa kún sìn, àwa tẹni sí títì, àdìkẹ́ni bọ́dọ̀ má kọjá, kẹ́ má borí ẹni wá o, ẹ borí yín o, rárá rárá o, because the law, the road belongs to the public. Ìta àwọn traditionalists ò mọ̀ nìyẹn. Let every religious organization confine the do's and don'ts to their place of worship. Tó bá wá ráṣí, borí ẹ̀. Tó bá ti wọ ṣọ́ọ̀ṣì, tó mọ ẹ̀rọ ṣọ́ọ̀ṣì, ṣífìlà kó tó gbàdúrà. Ẹ tó bá wá bá yín ní lady ní shrine, kó tẹ̀ lófin yín. Àmọ́ ká pàdé ní Dòsùnmú, ká pàdé ní Dùmọ̀tà, ká pàdé lóṣòdì, kẹ́ni bọ́ bàtà sífìlà is excesses, is unconstitutional, is abnormal. Kò dẹ̀ sẹ́ni tó lè gbé ilé ìdúró tó kọjá ẹ̀yìn ìjọba. Ẹ̀yìn ìjọba síbẹ̀ máa ń pè wọ́n ká wá ṣàdúrà fún yín. Tá bá ṣe Independence Day, ẹ máa pè wọ́n. Tá bá ṣe Remembrance Day, àwọn àmì, ẹ máa pè wọ́n. Why can't you tell them to know their limits? Kéde ṣòfin pé gbogbo media, both print and electronic, kọ́ máa publicize, kọ́ máa pay any advert fún organization tó bá register under CAC. And they should realize that only state, federal and local government can announce curfew. Irú ètò máa ń ṣẹlẹ̀ ní Kòròdú. Ẹ jẹ́ káwọn traditionalists mọ̀ pé ìjọba ló ń pàṣẹ. Nígbà tí wọ́n mú fún ẹ ní Ogun State House of Assembly pé àá jẹ ọba, àá sin ọba, ilé ọlọ́ba ni, ó ti dòfin, wọ́n ti gazette ẹ̀. Gbàtọ́ máa jọba Olówu, àwọn aláwo dá sí. But if you do not invite them to this committee, they may not know their do's and don'ts. The traditionalists has to be invited to the night. Peter lọ gangan nìyẹn. Ẹ pè wọ́n síbẹ̀. Kí ni tún sọ fún yín pé ìjọba ẹ lágbára gan. Tẹ́ ẹ bá dẹ̀ dákẹ́, nǹkan máa bàjẹ́ sí i. Ká jẹ́ ká mu là ń lé káàkiri. Ó di tán ṣẹ́ dọ́là lẹ́nìí. Ṣé ńgbà tá a fọkànbalẹ̀ lórí ká jẹ́ ká mu, tómi wà regular, iná wà regular, láti wá kó wàhálà ẹ̀sìn? Ẹ̀sìn gbọ́dọ̀ jẹ́ ohun tí yóò fi wá lọ́kàn balẹ̀. Ẹ̀sìn gbọ́dọ̀ jẹ́ wàhálà. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà ń dá wàhálà tó pọ̀ jù lẹ̀, tó bí wọ́n rò pé àwọn làwọn nílẹ̀. Tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Ẹ pè conference, ẹ pa àwọn àgbàlagbà tiwa, àgbàlagbà tiwọn, àgbàlagbà àwọn Christian, kájọ rub mind. Nigeria belongs to all. Nigeria belongs to all. Tí ò bá tí ì sí yẹn, ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ mẹ́ta kan. Nígbà tó fẹ́ sin ọba Oyèkán, wọ́n attack àwa nísàlẹ̀ Èkó, wọ́n attack àwọn ẹlòmíì náà. Gbà tó wá di Monday, Chief late Imam Garba Akínọlá Ibrahim ló bá foríjì wọn, bá ń kẹ́ wọn. Bàbá wa mú wa lọ sí Aláùsá. The Muslim community in Lagos Island, we went to Alausa to complain and invite all the leaders of Eyo group. Àwọn jọ jókòó báyìí àṣẹ meeting. The then commissioner ó wá mú ìwé jáde. All the leaders of Eyo camp, they sign that they will not cause any problem or trouble. Inú wọn ti ń ṣe ọ̀ lẹ́kọ̀ọ́, Ẹ̀yọ́ Oyèkán ló wà peaceful jù. Ta ló regulate wọn? Ìjọba ni.
Pé ẹni ìgbà tó bá jà, olórí ẹlẹ́yọ̀ ló máa lọ sẹ́wọ̀n. The same thing gbà tá a fẹ́ rántí àkọ́dó lẹ́pẹ́, wọ́n láwọn ò ní gbà ká máa ṣe 9 and 10. Alọ́sàláwùsà tọ̀bù ní secretary ẹ̀pẹ́ ńjọ́ náà lọ́hùn. I was there. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní àwọn òmù alábàáwá o, àwọn ń pa aláṣẹ ni pé eégún kankan ò gbọdọ̀ jáde lọ́ndì 9 and 10. Dípò ẹ máa sọ pé táwọn Muslim ti ṣe kíni tó ti rántí àfa wọn. That is government. You are the one that can, because in every religious belief we have extremists. Àwọn aláṣejù, aláṣekọjá ẹnu àlà ó pọ̀ dáadáa. Gọ́ọ̀mẹ̀ntì ní ká máa jáde lẹ́pẹ̀ẹ́ 9 and 10 of every March, wọn àdẹ̀ jáde. Ẹ má fold arms. Ẹ̀yin náà ẹ̀sẹ̀ àwọn ará bíi ẹ̀yin tẹ́ bá ń gbé eyebrow pencil lè má mọ̀, wọ́n máa ń force èèyàn sí fìlà, wọ́n máa ń force èèyàn bọ́ bàtà. Ìjẹ́ Yorùbá mi ò ní kí n jáláwo. Tẹ́ bá lọ sórí BBC Yorùbá níbi tí King His Royal Majesty Chief Frederick Akínrùntàn Ọbátẹ́rù yẹn tí wọ́n ti sọ pé àwọn làwọn ní Ilé Ifẹ̀, towards ending clips yẹn, ọba Ọọ̀ni of Ifẹ̀ sọ̀rọ̀ pé òun ò wá bẹ́ẹ̀ nìkan fa wàhálà, àmọ́ ó mọ̀ pé Odùduwà lọ sílẹ̀ Lárúbáwá. Ọba Ọọ̀ni Ifẹ̀ ó sọ pé Odùduwà lọ sílẹ̀ Lárúbáwá. Lọ sọ BBC Yorùbá kọlọkọlọkọlọ wò. So ẹ lè lé àwa mùsùlùmí nítorí pé lórí social media a fẹ́ kẹ́yìn security agents kẹ́ máa ṣọ́ Àrólé Bàbá 1010 TV, Àrólé Bàbá 1010 TV, Yèyé Dára TV, Kóìkì TV, Lady B TV àti Bàbá Lẹ́kìtì. All these names, the agitator of Odua Nation, and they were promising bomb and brimstone pé táwọn bá wọlé o, táwọn bá gbé Odua Nation, wọ́n máa lé Christian, wọ́n máa lé Muslim nílẹ̀ Yorùbá, nílẹ̀ tá a jọ ní. Tí n bá parọ́, ẹ lọ sórí péjì wọn, particularly that Àrólé Bàbá 1010. Only the worst religion according to his own view, Islam ni. Nígbà bàbá àwọn ó túbà ó túṣẹ, bàbá yìí tó ń fìyàn rúbọ, tán ní awo, tán ní ọ̀gbẹ̀rì, Abba Susu Masasa tó lọ pọ̀ ọmọ ọdún kan àtààbọ̀, wọ́n pa wọ́n pamọ́ rẹ̀. Ta ló ṣe ń jọ́nà lọ? Ìjọba ni. So the problem of insecurity about religious issue is because the government keeps silent on issue. Ẹ̀yin lẹ́fà. Batch Freeman ló mú Christianity wọ Nàìjíríà in 1847, torí pé àròlé bàbá yẹn ń parọ́ tí ó mọ̀, ó ní aláwo ló mú Christian wá Nàìjíríà. You are saying nonsense. Ah. Reverend Ogunbiyi ló padà wá form Reform Ògbóni Fraternity in 1918. Nígbà tó pé bẹ́ẹ̀ ṣe ń ṣe kò dáa, òun wá ló dáa Reform ROF. Wọ́n ìwádìí ní ilé ni torí pé ń pààyàn, èèdè lè force èèyàn gba ẹ̀sìn yín. Tó fi jẹ́ pé l'Íkòròdú wọ́n lè ju ṣàkíyèsí léjìká, wọ́n ní bàbá ẹ̀ ti forúkọ ẹ̀ lẹ̀, ìyá ẹ̀ ti forúkọ ẹ̀ lẹ̀. Ká dúpẹ́ fún àwọn Ìkòròdú Muslim Community àti Sheikh Monsur Májọlá gbé. Ẹjọba, ẹ má jà á dákẹ́. A lọ sí kóòtù ní Ìpókíà, Ìpókíà High Court. Wọ́n ní ká má ṣèdè mọ́ lọ́sàn-án. Wọ́n tún ti padà ṣèdè lọ́sàn-án o. Wọ́n tún padà ṣèdè lọ́sàn-án ní Ìpókíà. That is contempt of court. Nísẹ́yìn, wọ́n sign memorandum of understanding between the Muslim and the traditionalists. Wọ́n tún ti file ẹ̀ o. Ẹ set up committee kẹ́ wá fún ọ ní agbára to punish or to recommend punishment for erring members. Ẹ tẹ́ bá lágbára, ẹ bá wa share, ẹ bá wa share ẹ kó dọ́dọ̀ àwọn security agencies. Ẹ̀yin politician tẹ́ ń wo program yìí, ẹ bá wa discuss ẹ. Tẹ́ bá fẹ́ ká wá sáà assembly, àwọn bàbá wa máa wá, aláwọn doctors, professors, wọ́n wá sọ tá a fẹ́. Nàìjíríà gbọ́dọ̀ tùbà, ó gbọ́dọ̀ túṣẹ́, kì í ṣàṣẹ, kì í ṣe tàwọn olóró. We must live in peace and tranquility. This country belongs to every one of us, and we have freedom of association, freedom of expression, freedom of religion. Ẹ má compel ìgbàgbọ́ tiyín lé àwọn Yorùbá. Àwọn mùsùlùmí tó gbàgbọ́ nínú mòlúdì, èmi ò gbàgbọ́ nínú ẹ̀. Wọ́n máa ń lùkùlù káàkiri aláwa sára wọn rí abá tàlàǹbàjà. Àwọn Christian níjọ́ Palm Sunday, wọ́n á gun kẹ́tẹ́kẹ́tẹ́ kí lóògùn wọlé, kẹ́tẹ́kẹ́tẹ́ lóògùn wọlé, wọn bẹ́ẹ̀ anybody jà. Ojú wa pípẹ́ àtẹ̀yìn bá fẹ́ ṣe kálí bá mọ̀ pé alágbára. Former governor Lagos State, Raji Fashola, ó kó gbogbo yín, gbogbo ẹ̀yẹn lẹ́yọ̀, ó kó yín lọ sí TBS. Kí lẹ ṣe sí? Ẹ fa wàhálà lọ́dún yẹn. Ó lóun fẹ́ sọ yín di tourist attraction, káwọn òyìnbó máa wá wò yín, which is good. So n tó lè jẹ́ kí Ká ní ìfọ̀kànbalẹ̀ ni pé kí gọ́ọ̀mẹ̀ntì kan wà involve, mi nìkan legislate, kán rí i pé àwọn moderate gbogbo religious organization. Ẹ wo ru àròlé bàbá tí mo sọ yẹn, ó ní àwọn máa make sure pé church kan, mosque kan ló máa wà nílùú kọ̀ọ̀kan. Gbogbo àwọn church, àwọn á destroy wọn, àwọn á sọ di industry automatically. Èdè ní ká wá jẹ́ Oòduà nation. So ẹ fẹ́ dá padà sínú kí ni o, inú ẹbọ, torí logo yín orí olókun ni. Èmi ò dẹ̀ gbàgbọ́ nínú orí olókun, mi ò gbàgbọ́ nínú orí olókun. Ẹ ẹ ẹ̀sán àtọ̀jú àtọ̀húnrìn wá, àníṣẹ́ Oòduà náà rìn wá ni pé Oòduà jábọ́ láti sánmọ̀ yẹn, irọ́ ni. Àwọn Àṣàǹtí náà sọ bẹ́ẹ̀ ní Ghana, torí pé òun mọ́bí tó ti wá ni. Àní tí ó dẹ̀ tún lọ béèrè kí náà ń pè ní Ọ̀rànmíyàn. Ọ̀rànmíyàn, ìtumọ̀ rẹ̀ ni pé Oòduà ó bá ìyàwó Ògún sùn. Gbogbo ẹ̀ ló wà nínú ìwé Reverend Samuel Johnson. Ó wá ní kò lè gbàyàwó Ògún torí pé òrìṣà náà ní Ògún. Kí náà ń pè lóríṣà? Ẹni tí òrìṣà, ẹni tí Ọlọ́run bá ṣà náà ń pè lóríṣà. Tó bá mọ̀ lọ́mọ lẹ́nìí.
Àkàndá ẹ̀dá.
Àkàndá ẹ̀dá náà ń pè lóríṣà, tó excel above all other deities. Wọ́n dàgbà bá ní kó ń fi ìyàwó Ògún lẹ̀, ó ti fún lóyún o. Ògún ní ló pa òun ló fún ìyàwó òun lóyún. Ṣe pé obìnrin scarce nígbà yẹn? Ó wá bímọ, ọmọ ẹ̀ wá ní colour méjì. Odò àníṣe rí pé ọ̀ràn mi ti yàn, àwọ̀ funfun ló mú wá. Ògún náà ní pé ọ̀ràn tèmi náà yàn, dúdú ló mú wá. Dé ní ẹni tó bá ń ṣe ọdún ọlọ́jọ́, wọ́n máa ń kún ẹfun dúdú àti funfun lọ já mi nílé Ifẹ̀. Program tá à ń wo international ní ara lè fẹ̀ tí bá pààrọ̀ ẹja mi. Ẹ pè mí lẹ́yìn ètò, 08023364653. Mo mọ̀ọ́mọ̀ dé abetí ajá wálé ni mo mọ̀ọ́mọ̀ dé wa, ni mo mọ̀ọ́mọ̀ dé wa kẹ́lẹ́ bá rí pé ọmọ Yorùbá ni mo ní. Mo lè dé fìlà, mo lè dé fìlà, kò sọ mí daláwo. So ẹni tá a bá ní ká wá sọ pé Odùduwà ni bàbá, kódà àti ìmọ̀túnmọ̀ Yorùbá lè ní kí ló Oòduà Ògúndé sọ? Yorùbá yoyoyo, Yorùbá rúrúrú, Yorùbá bàbàbà, ṣé ìtumọ̀ nìyẹn?
Yorùbá gángan.
A ti gbàgbọ́ pé a fẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run la fi ń sin Ọlọ́run. Ẹ sọ bí tí àwọn àfáà ti attack ìlédì. Ẹ̀yin náà ni, ẹ̀yin náà ni. Ń tẹ́ ẹ fẹ́ ni pé àwọn ẹ̀sìn àmúlùmálà, bí irú ọmọ tó ń ṣe fíìmù yẹn, tó ń lọ Mẹ́kà, tó ń polówó ọtí, tó tún mutí, irú àwọn tẹ́ ẹ fẹ́ nìyẹn, irú àwọn tẹ́ ẹ fẹ́ nìyẹn. Ẹ̀rọ àti gbà wọ́ọ̀dù ó jẹ́ kíní kankan tẹ́ fẹ́ nìyẹn. Irú ètò ń kọrin yẹn tó dé rẹ̀ mọ́lẹ́ fún ọjọ́ 7 tí ò kírun, tí ò kí jímọ̀, irú àwọn tẹ́ fẹ́ nìyẹn. Ọjọ́ 7 àwọn à ń kí wọn náà, wọn lu sẹ́rẹ́ báyìí. Àwọn àdánwò tẹ́ fẹ́ nìyẹn. Wọn tẹ́ fẹ́ ká máa kọ ó fojú jaró kì í jaró, ṣàṣàmùrà, wórówóró mọ̀dẹ́nu gbó, erin fẹyín, eyín erin fẹlú lẹ́yìn, ẹ̀fọn olùwò tẹ́ fẹ́ ká ṣe nìyẹn. Islam tẹ́ fẹ́ ní pé tó àwọn Ìrẹ́pọ̀ tó Ìrẹ́pọ̀ taxi driver union o, wọ́n fẹ́ jọ ọdún Ògún àjọbọ. Alága Ìrẹ́pọ̀ taxi driver union oní Alhaji Taofiki, akọ̀wé Alhaji Kamoru, ẹni tí ó kọrin Alhaji Shefiu. Tẹ́ fẹ́ nìyẹn. Àwọn oníbà yín ṣe yẹn, oníbà yín ṣe yẹn. So finally, we are calling on federal government, the state government, invite the traditionalists to NIREC. Let them realize that the land belongs to the government. So, and let them regulate the social media activities, particularly Arole Baba 1010 TV, Yeye Dara, Baba Lekiti, and Lady B, because their utterances is incitement of the public to cause disorderliness. Àní ká má dá Oòduà àwọn lẹ̀ tán bá rí dálẹ̀, àmọ́ ká má force anybody láti join Oòduà. Ìmọ̀ràn lélẹ̀ Wọlé Ọlá lẹ́tọ̀, ètò ní Wọlé Ọlá. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí ta sọ yìí, ẹ bá wa share. In order to have religious tolerance in Nigeria, the government should wade into action. They should regulate the activities of the excesses and extremism among the religious adherents. May Almighty Allah continue to be our guide. Inshallah, lọ́sẹ̀ tó ń bọ̀, á tẹ̀síwájú. Wọlé Ọlá lẹ́tọ̀, ètò ní Wọlé Ọlá. Ẹni tẹ́ ràn wá lọ́wọ́, àdúpẹ́ fún yín. Ẹni tẹ́ fẹ́ ràn wá lọ́wọ́ náà, àdúpẹ́ fún yín. Account number wa, Medical Dawah Venture, Medical Dawah Venture, Keystone, 10444 19658, 10 in four places 19658, or Kọ̀mọ́dé Ìjùmọ̀ Àjàlá, First Bank, 3075764178. Èyí kéde bá ṣe ń bẹ̀ wọ́n lọ́wọ́ pẹ̀lú wa lọ́sọ̀kọ̀ lágbára. Lọ́sẹ̀ tó ń bọ̀, á tún máa tẹ̀síwájú báwo la ṣe máa ní àlàáfíà nílùú Nàìjíríà. Nàìjíríà ò ní dàrú o, ilé wa náà ò ní dàrú o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Wọlé ọlá, àwa yóò bá Muhammad wọlé ọlá. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀, ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àlùjánnà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí? Wọlé ọlá, ẹ pàdé Imam Kọmọdún Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday, aago 10 sí 10:30 àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV, Muri International Television. Wọlé ọlá, 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọlá, àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára.